Ìṣẹ́jú kan náà kẹ́ tó continue tẹ́ fẹ́ sọ, mo fẹ́ mú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn dání dáadáa. Ohun tẹ́ gbìyànjú àti sọ fún wa láàárọ̀ yìí ni pé láti rí solution sí insecurity tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí àwọn gómìnà bá fi lè support yín, tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín, láàárín ọ̀sẹ̀ 6 bí ṣóṣù 6 lẹ́pẹ́ àbọ̀sẹ̀ 6?
Oṣù 6.
Láàárín oṣù 6, ó máa lọ sí òpin ìgbàgbé.
Àlọ́lẹ̀ pátápátá.
Pé táwọn gómìnà bá fi support yín, tí wọ́n dẹ̀ wọ́n dẹ̀ dúró
Bẹ́ẹ̀ni, wọ́n bá agree kájọ ṣiṣẹ́ papọ̀, kì í ṣe kó support mi. Ìṣe kó lọ máa mú OPC ní local government. Ẹgbọ́, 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 ẹgbọ́. Ìṣe kó lọ máa mú OPC ní local government. Kọ́ máa dí pẹ̀lú ààrẹ. Kọ́ lọ máa mú OPC ní state kan, kọ́ lọ máa pè wọ́n jọ. Òpó lórí òpó ni o. Kọ́ pè mí, èmi máa sọ pé ní báyìí ló máa bá yín ṣiṣẹ́. Àìmọye fake OPC. Àìmọye fake hunter. Àìmọye fake vigilante. A ní ẹgbẹ́ kan, ó yàtọ̀ sí ẹlẹ́gbẹ́ kan tàbí.
Mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá, Yèyé Dára Kowé ko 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 ó ní mò ń jẹ́. Ohun Ìbà Ganiyu Ige Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ni ẹ̀ ń gbóhùn wọn yẹn. Ẹ̀ wọ́n ní àwọn ti ready láti ṣe nǹkan tí ẹ̀yin ọmọ Yorùbá ń fẹ́, ipe láàárín oṣù 6, kẹtẹ́ bá fún wọn ní oṣù 6, tí government dẹ̀ bá wọn ṣiṣẹ́, tó fún wọn ní go ahead, tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, wọn náà máa wipe gbogbo insecurity nílẹ̀ Yorùbá, á dóhun ìtàn. Ṣùgbọ́n tó wá wà ń bẹ̀rẹ̀, ẹ̀yìn èèyàn mi, ó dà pé wọ́n ti túṣẹ́ pé mọ́ Ìbà Gani lọ́wọ́ ni o. Ní Ìbà Gani ya tètè grant interview, torí mo mọrú èèyàn tí ẹ jẹ́ sà. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àti máa wá yín pọ́n fẹ́ interview yín, tẹ́ máa fi wọ́n pa á bọ̀. Nígbà tẹ́ ti wá gbọ́ fìrìfìrì tó ti dé tí yín wípé wọ́n ti ilẹ̀ Yorùbá ti ṣetán láti gbára wọn, ojú everybody ti bó. Ẹ mọ iye ọdún tá ti ń pè yín. Ìgbà tá à ń pè yín kó má bàa dé situation tá a dé yìí, ìgbà yẹn bàbá Aláàfin ṣì wà láyé, wọn ò tí ì wàjà. Ẹ ló dìgbà tí Aláàfin bá ṣígun fún yín, ogun wo, ojú ogun wo lẹ ń lọ? Àwọn boys yín OPC tẹ sọ tẹ ní pé eléyìí tán lọ, àwọn gómìnà lọ ń pe àwọn boys yín lẹ́yìn, wọ́n yọ yín sẹ́tìn. Àwọn boys yín náà là ń fẹ́ pé kẹ́ ẹ bá wa bá sọ̀rọ̀ ńgbà náà. Bẹ́ẹ̀ ṣe ní bẹ́ẹ̀ ṣe ń sọ pé ká gbé ẹṣin funfun, dáwọ́ ẹṣin funfun, là ń dáwọ́ ẹṣin dúdú, là ń gbẹ́bọ, là ń ṣètùtù. At the end of it, èyí tẹ wá fi kágbẹ́ ẹ̀ lẹ́gbà tẹ́ ẹ̀ rí ibi tì wá sí mọ́. Ẹni ó dìgbà tí Aláàfin of Ọ̀yọ́ tó bá sọ fún yín pé kẹ́ go ahead. Títí tí Aláàfin fi jáde láyé, apariwo pariwo létà Aláàfin, wọn ò padà bá yín sọ anything o. Àtìgbà náà àdẹ̀gbúrò nǹkan kan. Kódà mo rántí wípé ńgbà yẹn ta pariwo pariwo, tẹ wá wí pé kí lẹ lè ṣe, tẹ rọ àwọn boys yín kan lọ mú, ṣé wákìlì ni àbí sẹ́ríkì? Ẹ ṣáà wọ́n mú kan, ọmọ OPC wọ́n mú kan. Ṣùgbọ́n ibi tí ẹ̀rù Ọlọ́run ti wá bàbí ni wípé nígbà tẹ mú wọn, ẹ wá ní kán lọ pọlọ́pàá wá, torí ẹjọ́ ṣiṣẹ́ papọ̀, ẹ wá hand over àwọn lọ́lọ́pàá àtàwọn boys yín tó lọ ṣiṣẹ́ yẹn. Oṣù àwọn boys, nígbà tí wọ́n release èèyàn tí wọ́n lọ mú, àwọn boys yìí náà wá tì mọ́lé. Wọ́n á lò tó, wọ́n lò more than 3 months ńbẹ̀. Ó dẹ̀ pé ṣe Sunday Adéyẹmọ ló padà wá gbà wọ́n lẹ̀. Wọ́n ṣáà tú wọ́n lẹ̀ ṣá after many months tó ti wà ńbẹ̀. Kí ni mo wá ń sọ lọ́sìn eléyìí tẹ́ wá rí Ìbà Gani tí wọ́n wá ń sọ̀rọ̀ yìí, Ìbà Ganiyu Ige Adams, wọ́n ti túṣẹ́ pé mọ́ wọn lẹ́yìn ní òyìnbá bàbá ya fi gbé ta ó ẹjẹ́ a máa gbọ́ lọ. Ọlẹ́tìkẹ́, ọ̀rọ̀ ti di woro sí woro, ó di bó lè lọ ìyàgò ó ibà.
Ẹgbẹ́ kan ó yàtọ̀ sí ẹlẹ́gbẹ́ kan tá a ti dálẹ̀ láti bí ọdún 3. A pè ní South West Security Stakeholders. OPC wà ń bẹ̀, Vigilante wà ń bẹ̀, àwọn Àgbẹ̀kọ̀yà wà ń bẹ̀. 13 different organization ni àmúra wa. Ìṣe pé kí àwọn local government chairman àbí security adviser wọ́n máa lọ pe fake. Ọ̀pọ̀lọpọ̀ kò sí nǹkan tó bá lọ́ọ̀rì yìí náà tí ò ní fake nílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ wọn kàn ń fi ẹgbẹ́ jẹ wọn ń ṣọmọ ẹgbẹ́.
Ẹgbẹ́ street ẹ̀ dálẹ̀ yẹn.
Ibà, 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 Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣe é rí ibi tí ilẹ̀ Yorùbá dé dúró lọ́wọ́lọ́wọ́? Ilẹ̀ ń pòyì, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, wọ́n ń pọmọdé, wọ́n ń pàgbà. Ṣé mo yẹ ọdún tó ti ń pè ìta ti ń pè yín tí ẹ̀ dá sí anybody? Tálẹ̀ respect pé kówó, tálẹ̀ respect pé kó wá bá yé ègé? Ẹ máa fi everybody, ẹ fi everybody gún lágídí ni. Ẹ believe pé you are above everybody nílẹ̀ Yorùbá. Wọ́n sì dá yín, wọ́n sì dá yín nù, wọ́n everybody sì àbádọ́ yín, wọ́n sì pa yín tì. Ẹ wá ń sọ nísìnyí, Ẹ má tiẹ̀ try eléyìí tẹ́ fẹ́ gbé wọlé yìí pé ẹ àwọn ẹgbẹ́ kan wà, fake ni wọ́n. Àtẹgbẹ́ tó fake níbi tá a bá dé yìí, àtẹ̀yí tó jẹ́ original, gbogbo èyí tó bá ṣàti ready láti ṣiṣẹ́ fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá tó ready láti protect ilẹ̀ Yorùbá, tí ò ní jẹ́ kómi tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu, àti bá lọ, àti bá lọ. Àgbòrí èsì lè ṣe ń jẹ nínú ọbẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Ganiyu Ìgè, àgbòrí èsì lè ṣì ń jẹ. Ṣé rí, kò sí fake security kankan níbi tá a bá dé lójú ikú tí everybody ń wò, tí ò mọ bí tí ò mọ èèyàn tó máa jẹ́ next victim, tá a mọ state tán ti fẹ́ operate next, tá a mọ city tán ti fẹ́ dún, tá a tún máa gbọ́ gbàmùgbàmù bẹ́ẹ̀ ní Ìkòròdú bẹ́ẹ̀. Ṣe ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Ìkòròdú? Ẹ̀yìn tí yìí ń rojọ́ àwọn fake kan, wọ́n ń kó àwọn fake kan, àwọn group security kan, fake ni wọ́n, wọ́n jẹun. Ẹ jẹun jẹun, ẹ jẹun jẹun níbi tá a bá dé. Ẹ̀yin náà ń jẹ tiyín, ibà ẹ̀yin náà ń jẹ tiyín. Ẹ fi yẹn lè jàre. Ọ̀rọ̀ ìyẹn kọ́ là ń bá yín sọ. Wọ́n pè yín, pè yín, gbogbo èèyàn pè yín, ẹ̀rọ pé gbogbo àwọn èèyàn gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media ni tálẹ̀ ẹ̀rọ ipá tó wà máa fọkọ orókún fẹ̀mùṣù fún yín. Ẹ ti sọra yín di kinní summit, OPU summit lákọ̀rí tẹ̀ ń ṣe kiri, tẹ̀ ń gbà wọ́ọ̀dù kiri, inú ilé ń jóná. Ẹ wá ní àwọn security kan wọ́n fake. Ẹjọ́ fake, ẹ filẹ̀.
Tó bá lọ́ọ̀rì yìí náà tí ò ní fake nílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ wọn kàn ń fi ẹgbẹ́ jẹ wọn ń sọmọ ẹgbẹ́.
Ẹgbẹ́ street tẹ̀ dálẹ̀ yẹn, ó sì ń function.
Ah, ẹni yẹn gan pamọ́ wọn lẹ́nu.
Ìdálẹ̀ a máa ṣèpàdé níjọ́ Thursday báyìí.
Ó.
Gbogbo leaders wọn máa meet wọn.
Ó, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ meet nígbà tó ti túṣẹ́ pé mọ́ yín lọ́wọ́.
Láàrin gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Lórí ọ̀rọ̀ insecurity nílẹ̀ Yorùbá yìí náà ni.
Lórí ọ̀rọ̀ security ni.
A pè ní South West Security Stakeholders. Ẹgbẹ́ 13 ló wà ń bẹ̀.
Àwọn ẹgbẹ́ àwọn ẹgbẹ́ 13 Àwọn ẹgbẹ́ 13 wo ló wà bẹ́ẹ̀?
Ẹgbẹ́ tó wà relevant lórí security tí mi ò kó jọ. Bẹ́ẹ̀ni.
Ẹ dárúkọ wọn fún wa sà.
Ṣé mo pé vigilante ọ̀nà mẹ́ta ló wà? Leader àtàwọn mẹ́ta wà ń bẹ̀. Àgbẹ̀kọ̀yà ó dẹ̀ bẹ́ẹ̀ sọ̀nà mẹ́rin, but wọ́n dàbí mẹ́ta ló wà lọ́dọ̀ wa. Ìkan wà tó ń jẹ́ tó ń pè ní compass, ìyẹn náà wà ń bẹ̀. Hunter náà, there are three different groups náà wọ́n wà ń bẹ̀. OPC, we are 13 different organizations. Inú kan ẹgbẹ́ obìnrin gan tó wà active gan wà ń bẹ̀. 13 different organizations.
So tí àwọn gómìnà bá support yín, tó involve yín, tí wọ́n pe Ìbà Gani Adams pé ó yá, kí la fẹ́ ṣe báyìí, láàrin oṣù 6 kò ní sí ohun tó ń jẹ́ insecurity ní gbogbo South West wa mọ́.
Insecurity à ń lọlẹ̀ drastically.
Mo lérò yìí pé gbogbo gómìnà ń gbọ́ wa báyìí. Kódà ń tẹ́ sọ yìí, a máa gbé jáde gan lórí social media.
Akọ̀tí ẹ̀ ti help yín.
Tí ó lè viral.
Bẹ́ẹ̀ni mo sọ.
Ó ti viral báyìí.
Láàárín 6 months gbogbo ẹ̀ á lọlẹ̀.
Oh,
Láàrin 6 months.
Wọ́n bá fẹ́ o.
Ṣùkẹ̀.
Bẹ́ẹ̀ni. Èwo ni kí ọba máa lọ?
Ṣùkẹ̀.
Ẹ ní nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá ni.
Mo mẹ́nu bọ̀ ń bẹ̀ náà wẹ́rẹ́wẹ́rẹ́.
Kò ṣẹlẹ̀ rí nínú ìtàn ilẹ̀ Yorùbá.
Ibà lóòótọ́ kò ṣẹlẹ̀ rí, wọ́n pa ọba ní ìjẹ́mọye ọdún tá ti ń pè yín. Ẹjọ́ ìníṣà, àròyé ìníṣà, ẹjọ́ ìníṣà. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé ẹ dá security, so ẹ mọ̀ wípé ẹ dá àwọn group oríṣiríṣi for security. Ṣé mo yẹ ìgbà tá a ti ń pariwo lórí social media, ẹ̀yin security group, security organization, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣègbè, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣàwo. Ẹ wá gbọ́ nísìnyí wípé àwọn ti ń kó àwọn group kan jọ, wọ́n ń kó àwọn èèyàn jọ àti gbogbo àwọn security organization nílẹ̀ Yorùbá. Wọ́n gbogbo àwọn state governor oníkálukú ti ń ṣàwọn jọ. Ẹ̀yin wá ìgbà ilẹ̀ wá fi gbé ta síta wípé kán má lọ kó wọn lẹ́yìn yín, kán má kó wọn jọ lẹ́yìn yín, ẹ̀yin ló lórí. Really, tẹ́ ẹ bá wu ìwà ẹ̀ ní ìwà bu yín, wọ́n á pè yín. Ṣé wá rí Ìbà Gani, kí n má parọ́ fún yín, ṣé ẹ rí àwọn gómìnà tẹ́yìn ń dúró dè pé kí wọ́n dìgbà tó bá kọ lẹ́tà wá bá yín, tẹ́ ẹ bá ní nǹkan ṣe sà, ẹ̀yin ọmọ Yorùbá, àbí kílẹ̀ ní mo sọ? Ẹ bá mi fi comment sí abẹ́ kínní. Ẹ má bu Ìbà Gani o, ẹ má ṣépè fún wọn o. Ọ̀rọ̀ ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ ọ̀rọ̀. Mo mọ̀ pé inú bí yín, ẹ lè sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ má ṣépè fún wọn. Ṣùgbọ́n wípé ṣùgbọ́n dé wípé ẹ wá bàbá, ẹ wá expect pé àwọn gómìnà wọn á pera wọn jọ, wọn wá pè yín, wọn á invite yín sáàrin wọn, àbí wọn á gbé ẹbọ kàǹkà gẹ́gẹ́ ṣe máa ń fẹ́, wọn wá pè yín specially torí pé jẹ́, I don't understand. Wọn wá pè yín pé kinní kan kò síbi tó ti máa ṣẹlẹ̀. Àwọn tó bá make ara wọn available, àwọn ni wọ́n máa lò. As a matter of fact, àti fake group o, security group àti original security group, you are all welcome. Ilẹ̀ Yorùbá nídìí yín. Àfọmọ́ àlè Ìwọ tó o bá jẹ́ ọmọ àlè ilẹ̀ Yorùbá nìkan lóyìí máa pe ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó o mọ ibi tí ọ̀rọ̀ dé dúró. Mò ń fi àsìkò yìí sọ fún ẹ, tí o bá ti darapọ̀ mọ́ any organisation kankan tó wà fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, both home and abroad, kí ló ń dúró ṣe? Ìwọ nìkan ló kù, ìwọ nìkan ló kù. Tó bá lò fẹ́ darapọ̀ mọ́ Yorùbá Nation, àsàmàfúùfù kò jẹ́ dandan. Organisation pọ̀, lọ join àwọn míì. Kò sí ń ṣe pé kó lọ́bẹ̀ kẹ́ tó lọ ṣe bí wèrè ń bẹ̀ ò kẹ́ dabẹ̀rú. Ẹ lọ́bẹ̀, ipa tí ẹ̀yin náà bá máa kó tẹ máa fi represent family yín, òun ni kẹ́ ẹ lọ kó ń bẹ̀. Ibẹ̀ fi sórí ilẹ̀.
Ká láàrin ọjọ́ 4, wọ́n pa méjì ní Èkìtì, wọ́n pa ẹyọ kan ní Èkìtì, Kwara State. Ilẹ̀ Yorùbá níbẹ̀ yẹn. Gbogbo Ìgbóònà, ilẹ̀ Yorùbá ni. Ìgbọ̀nà, ilẹ̀ Yorùbá ni. Títí dé Jẹ́bà, ilẹ̀ Yorùbá ni. Ìmọ̀ Ìlọrin gan, Yorùbá constitute 89%. Ìlọrin, Yorùbá ló wà bẹ́ẹ̀. Wọ́n pa ọba mẹ́ta láàrin ọjọ́ 4. Ah, ìwọ̀sí ni. Ẹ wá ní ẹ kí làárẹ̀ ó ṣe nígbà tẹ́ ẹ̀fà rẹ̀ ń ṣẹ́? Ṣé láyé àtijọ́ nígbà tó Ọ̀yọ́ empire wà, ṣé ààrẹ lè lọ dá jagun láì gbà fúnbà lọ́wọ́ Aláàfin ni?
Kò possible.
Ẹ tún ti bẹ̀rẹ̀ sórí yìí again.
Gọ́ọ̀mẹ̀ntì ìgbà yẹn nígbà yẹn ni commander in chief. Káàrẹ bá fẹ́ lọ jagun, kò lè lọ jagun láì gbà fúnbà lọ́wọ́ Aláàfin. Àwọn gómìnà tó wà ń bẹ̀ ń sìn gan, wọ́n tí wá ju àwọn ọba lọ nínú political power. Ṣé ààrẹ lè lọ jagun láì gbà fúnbà lọ́wọ́ gómìnà ní kálẹ̀ fẹ́ràn lẹ́wọ̀n?
Kò possible.
Káni ẹgbẹ́ ní kó lọ kọ́ kẹ́nìkan lọ kú wá ní ẹ ó ti commit murder, wọ́n rán iṣẹ́ ni. Gbogbo case láti bẹ̀rẹ̀ délẹ̀, ọwọ́ gómìnà ló dẹ̀ wà. Òun ló ní DPP, òun ló ní Attorney General, òun ló ní chief judge state.
Ẹjọ́ yìí náà nìkan.
Tó o bá involve gómìnà àbí chairman local government, tó bá lọ intrude sí security architecture state, ẹ kò sí bó ṣe lágbára tó, wọ́n á dáràn sí ẹ lọ́rùn.
Ibà ẹjọ́ yìí nìkan náà ni wàhálà yìí. Ṣé ẹ rí situation tá a dé nísìnyí? Yorùbá ò rojọ́ mọ́. Ó dé pé ẹ understand the situation tó wà on ground. Ẹni kan ti yọ yín sẹ́tì. Ìgbà mélòó ni ikú lé everybody, ilẹ̀ ń pòyì, ẹ̀yìn yìí ń rojọ́. Ṣé rí ẹjọ́ tẹ̀yìn sì ń rò yìí? Wàláhì, á ti padà kọjá ẹjọ́ o. Situation tó dé bá ilẹ̀ Yorùbá, ó ti kọjá ẹjọ́ rírò. Ibà, ó dé pé ẹ understand, ó ti kọjá ẹjọ́ rírò. A ò rojọ́ mọ́, a ò rojọ́ mọ́. Yes, ibà, a ò rojọ́ mọ́, a ò rojọ́ mọ́. Ọ̀rọ̀ ẹjọ́ rírò kọ́ ló wà nílẹ̀ yìí. A sì ní ẹbọ kàǹkà kankan tá a fẹ́ gbé tó máa kagún láyà fún anybody. Kò sí ẹbọ kankan, kò sí special invitation kan fún anybody. Ìwọ tó o bá jẹ́ ọmọkọ ilẹ̀ Yorùbá tó rí nǹkan tó ń ṣẹlẹ̀, wàá mọ̀ wípé màkànmàkàn báyìí ló yẹ kàn. Kí nǹkan burúkú má bàa kàn ẹ́ àtẹ̀bí ẹ̀, ó jẹ́ tètè dìde kó o mú ọ̀rọ̀ yìí nísànsán. Gbogbo ẹ̀yin organisation tó dìde, gbogbo group pátápátá tẹ́ ẹ wà fún security àbí ẹ̀ tí ẹ wà fún security, tẹ́ ẹ wà fún àtúnṣe ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá, gbogbo ibi tẹ́ ẹ bá lè dúró sí, gbogbo ipa tẹ́ ẹ bá lè kó, ó yẹ ẹ má dúró k'anybody wá kó wá pè yín o. Ẹ wùwà ọmọ kọ. Àsìkò tó ní kálukú wá ní láti jẹ́wọ́ ọmọ kan lélẹ̀. Ẹ gbọ́ fídíò yìí.
Ah! Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀rù yín máa bà mí gan. Alábòsí ni yín. Ọlọ́run ò dẹ̀ kì í sí lẹ́yìn alábòsí pínrín. Àbòsí yín pọ̀. Ẹ̀yin lẹ pọ̀jù nínú ìmọ̀le, ẹ̀yin lẹ pọ̀jù nínú kereyó. Gbogbo nǹkan tó bá wà láyé, ẹ̀yin lẹ pọ̀jù ń bẹ̀, nítorí pé ọ̀lẹ ló pọ̀jù nínú yín. Alábòsí, àríjẹ nídìí ìbàjẹ́ òun lẹ̀yin ọmọ Yorùbá. Ó dùn mí gan wípé ọmọ Yorùbá ni mí lórí ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Tinubu. Àwa bọ́ọ̀tà wípé ẹ má jẹ́ kí bàbá Tinubu kó bọ́ sórí oyè yìí, wọ́n máa fi kíní, wọ́n máa fi dọ̀tí ẹ̀ ní. Ẹ̀yin oníranù, olóorun, èèyàn burúkú, ẹ̀yin sọ pé ọmọ wa ni, ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kí sí ká kìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ wá kìlẹ̀kẹ̀ sídìí ẹ̀ tán nísìn. Wàhálà tí Nàìjíríà ti ní láti 60 years and over, ẹ fẹ́ kó parí ẹ̀ láàrin oṣù 6. Ah, ìkàlẹ̀ yẹn ọmọ Yorùbá. Èmi ò sí lẹ́yìn Tinubu tó fi gorí oyè o, ṣùgbọ́n lásìkò tá a wà ẹ́, mo padà sẹ́yìn ẹ̀. Ifá ní àjọgbórí ilẹ̀ jẹ́kú, àjọgbórí ilẹ̀ jẹ́já, àjọgbórí ilẹ̀ jẹ́pó. A ò gbúdọ̀ dalẹ̀. Ẹni bá dalẹ̀, á balẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń dalẹ̀, àgàgà ẹ̀yin tẹ́ bọ́ sí òwò ẹ ọmọ ẹ Tinubu ni o, ẹ wá ń kúnlẹ̀ níṣẹ́, ẹ wá ń bẹ̀bẹ̀. Alábòsí ni yín o. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Gbogbo yín tí ẹ dìbò Fún Tinubu tẹ wá ń padà lẹ́yìn ẹ̀, Ọlọ́run á padà lẹ́yìn gbogbo yín. Àwa ò sí lẹ́yìn Tinubu tẹ́lẹ̀, àwa ti wá wà lẹ́yìn ẹ̀ nísìnyí, because I'm always for the vulnerable. Nigeria's problem that has started over 60 years ago, you want him to resolve it within 6 months? Ìkà ni yín, ìkà ni yín. Jonathan wà bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ Boko Haram, gbogbo ẹ̀ tó ṣẹlẹ̀ láti 2014 tán kó àwọn ọmọ wa lọ, ọmọ Ibo máa wà lẹ́yìn ẹ̀ gbagbagba mà ní. Buhari wà ń bẹ̀, gbogbo ohun tó ṣe làwárí, ọmọ Hausa ò dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Àárín oṣù 6 ẹ ti ń dẹ̀yìn lẹ́yìn ọmọ yín. Ojú gbà mí tì fún yín, ojú gbà mí tì fún yín. Gbogbo yín pátápátá tẹ̀lé padà lẹ́yìn, Ọlọ́run padà lẹ́yìn yín. Bẹ́ẹ̀ ni mo wí, àṣẹ́gun.
Tó òun lẹ ti gbọ́ yẹn, ọmọ Yorùbá, èwo lèwo? Ọ̀nà ti pín sí gbogbo oríṣiríṣi ọ̀nà báyìí, ó di pàdé ìpàdé. Kí ni ìwọ náà rí sí ọ̀rọ̀ tó wà lẹ̀? Tó bá ti rí fídíò tó dọ́dọ̀ ẹ̀, bá mi pín káàkiri, bá mi share ẹ̀ káàkiri. Bí mo yẹ sọ lẹ́ẹ̀kan, má ṣe pè fún ibà, ṣùgbọ́n o ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ nǹkan tó bá wà mind ẹ̀. Má ṣe pè fún wọn, àbí kò yẹ bẹ́ẹ̀ yẹn? Jọ, ṣé o ti bá mi subscribe? Tó o bá ti bá mi subscribe, kí ló ń dúró ṣe? Ó yá, bá mi subscribe sórí YouTube channel yìí. Bẹ́ẹ̀ ni, bá mi thumb up on this particular video. Bẹ́ẹ̀ ni, fọwọ́ kúṣẹ́ ọwọ́ mi. Gbogbo nǹkan kí nǹkan tọ́lọ́run bá fi kẹ́ ẹ tí ò ní ẹ lára, tí ò ní pa ẹ lára, láti fi support mi, má dúró ṣé é. Ọlọ́run á bá mi bùkún ilé tiwọ náà. Ilẹ̀ Yorùbá gbè wá o, kò ní gbọ́ ọmọ àlè àárín wa. Sórí àkójọpọ̀ wa ní àsìkò yìí, òun la fi máa jẹ́ kí àwọn other every other person nílẹ̀ Yorùbá kan mọ̀ wípé Yorùbá àgbàlẹ̀tù ọmọdé lawó, bàbá ni bàbá ń jẹ́ lọ́jọ́kọ́jọ́. Ẹ jẹ́ ká dìde, kẹ́ jẹ́ ká proof nǹkan tó jẹ́ Yorùbá, kí wọ́n rí idán, kí wọ́n rí mẹ̀mẹ̀, kí wọ́n mọ̀ wípé Yorùbá, a kì í ṣe ìran tó máa fọwọ́ rọ́ sẹ́yìn láéláé. Ó yá, ṣọmọ kan ní àbọ̀mọ àlè? Ó yá, jẹ́ rí comment.